Ayé wa. A gbé ọ̀gá fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún ẹwà ìwọ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gba ìyìn. Bá a ṣe tọ̀ wá, bàbá járe ọ́. Nawọ́ ìṣẹ́gun rẹ jáde. Nawọ́ ògo rẹ jáde. Nawọ́ ẹwà rẹ jáde. Ṣe ìyanu ńlá. Ó sì yàn ọ́ sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Just begin to tell the Lord, appreciate Him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ oore ńlá, bẹ́ẹ̀ ká dúpẹ́ oore gbogbo ní ìgbà gbogbo, ìlọ́jọ́ gbogbo èyí tí Ọlọ́run fún wa. A dúpẹ́ ìyanu tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Pẹ̀lú ọmọ Ísírẹ́lì ó máa ṣe. Ẹni ọmọ Ísírẹ́lì, a yìn ọ́. Ẹni ọmọ Ísírẹ́lì, a gbé ọ ga. Ẹni ọmọ Ísírẹ́lì, a fi ògo fún ọ. Wọ́n tó pọ̀ nígbà tágbára, wọ́n láyìn. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ la gbé ga. A dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ta yìn lógo, a yìn ọ́ fún ẹwà rẹ̀, a yìn ọ́ fún orúkọ rẹ̀, a yìn ọ́ fún májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀ sẹ́. Oore ńlá èyí tí Ọlọ́run ṣe lórí ayé rẹ̀, lórí ayé ọmọ. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run yìí ga, bẹ́ẹ̀ ká yìn ín fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀. Ká gbé Ọlọ́run ga fún ọ̀rọ̀ rẹ̀. Olúwa ṣeun. Ìwọ tó gbàgbé mi, ìwọ tó dó tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Thank him, appreciate him for the love of God towards you. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Thank him for the love of God towards us. Let's thank him for the love of God towards our life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run wa gbogbo lórí ayé ọmọ wa gbogbo. Olúwa ṣeun. Lord, we thank you. Ẹni wọn Ísírẹ́lì ó ṣeun. Jésù ṣeun. Wọ́n tó pọ̀ nípa tágbára. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ la gbéga. Ìwọ la yìn lógo. Ìwọ tó jẹ́ Ọlọ́run fún wa. Ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa. Let's thank him for what he's doing right now in your life. Let's give praise to him. Ẹ ká dá gbogbo ògo yẹn padà fún. Ọlá yẹn fún ẹni tó ní ìyìn, fún ẹni tó ní Jésù yìí. Fún ohun ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà mà ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́. Fún oore ńlá tó ń ṣe. Fún àánú ńlá rẹ lórí ayé wa. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ bẹ́ẹ̀. Bẹ̀rẹ̀ sí fi ògo fún Jésù yìí. Fi ìyìn fún Olódùmarè yìí. Dúpẹ́ fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì á dúpẹ́. Thank him for the love of God towards you. For the love of God towards your life, towards your home, towards your family. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé ọmọ rẹ gbogbo. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. A yìn ọ́ fún oore gbogbo. We thank you for grace. We thank you for love. We thank you for everything concerning us, concerning our life. A dúpẹ́ fún oore gbogbo rẹ lórí ayé wa. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o.
Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga. Ọlọ́run, a fi ìyìn fún ọ. Jésù, a gbé ọ ga. Thank him. Lift your voice in praise to the Lord. Lift your voice in honor to the King. Lift your voice in honor to Jehovah God. Pẹ́ fún oore gbogbo, oore Ọlọ́run. Thank him for his word. Thank him for the love of God. Thank him for the Spirit of the living God. Ẹ ká dúpẹ́ fún ẹ̀mí rẹ̀ lórí ayé wa. Jesus, we thank you. Ọlọ́run, a gbé ọ ga o. Jesus, we worship you. Ọlọ́run, a yìn ọ́. Jesus, we exalt you. Ọlọ́run, a fi ògo fún ọ. We thank you, Lord, for what you are doing. We appreciate you for what you are doing. A yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. A yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Thank him for what the Lord is doing right now. Appreciate the Lord for what the Lord is doing in your life, in your home, in your family. Let's give that praise to him. Oh, thank you, Lord Jesus. Thank Holy Spirit. Ẹ má a yìn ọ́ lógo. Ẹ má a gbé ọ ga. Ẹ máa fi ọpẹ́ fún ọ. Ẹ máa júbà rẹ lọ́wọ́lọ́wọ́. Thank him for everything. Dúpẹ́ fún ohun gbogbo. Dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe o. Oníbú ọrẹ, a yìn ọ́. Oníbú ọrẹ, a gbé ọ ga. A dúpẹ́ bó o ṣe fẹ́ wa tó. A dúpẹ́ fún ètò rẹ. Somebody thank him, exalt the Lord right now. Gbé Jésù ga. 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 Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Gbọ́dọ̀ Ọlọ́run fún tó ṣe o. Jẹ́ kí ọkọ̀ yìn, let your heart praise him. Jẹ́ kí ọkàn wa kó gbéga. Let our heart worship him. Let our heart praise him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Gbé Jésù ga, gbé Jésù ga. Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Dúpẹ́ fún ohun tó ṣe o, dúpẹ́ fún àánú tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fi kàn wá. Ọwọ́ àánú tó fi kó wa yọ ní ewu gbogbo. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Ọlọ́run mi, ó mọ̀ ṣeun o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ọlọ́run mi, mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ń ṣe, fún ẹwà rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, olùgbàlà, ó máa ṣeun fún ètò rẹ̀ lórí ayé mi. Jésù máa ṣeun. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, ó ṣeun. Jésù ṣeun. Ẹni tó pọ̀ nípa àtagbára ó máa ṣe. Ẹni tó nípa àtagbára lọ́wọ́ ó ṣeun. Jésù ṣeun, ayọ̀. Ó ṣé, ó ṣé, ó ṣé. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí wa ó pọ̀. Ó Ṣé o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o. O ṣé, o ṣé, o ṣé o. Olúwa, mo júbà rẹ. Ìbà Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, o ṣeun o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Thank him, lift your voice, bless him. Jésù ṣe o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ọwọ́ rẹ dà. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Abániṣe òjò ńlá, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àṣeyọrí Ọlọ́run mi, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá, dúpẹ́ sẹ́, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Lórí ọmọ o, lórí ẹbí, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù á yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi máa ṣe o. Dúpẹ́ Ọlọ́run mi o. Ó màmá sọ pé o ṣe o. Thank him, lift your voice and bless him. Ẹlẹ́dàá mi, a màmá sọ pé o ṣe o. Ìbá má ṣe tìrẹ tó ti mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣe o. Ọlọ́run mi, ó màmá sọ pé o ṣe o. Ọlọ́run mi, ó màmá sọ pé o ṣe o. Ìbá má ṣe tìrẹ tó ti mí lẹ́yìn sá. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣe o. Bóyá bóyá, mo ronú jinlẹ̀ o. Bóyá bóyá, mo ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé o ṣe o. Mo ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé bóyá mo ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé mo ronú sẹ́, mo ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé bóyá bàbá, ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé mo ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé o ṣé o.
Thank him, appreciate him. Nígbà ká ronú jinlẹ̀, ká wo ohun tọ́lọ́run ṣe, má wo ohun tí ò tí ì ṣe yẹn. Tó bá yẹn nìkan là ń rò, ànírí ohun tá à ń fẹ́ yẹn. Ṣùgbọ́n tó bá wo ohun tó ti ṣe, in giving thanks to him for what he has done for you, ohun tá à ń béèrè yẹn yóò kankan. I want you to thank him for what the Lord is doing. Mẹ́kún tí Ọlọ́run ṣe nínú ayé rẹ, nínú ayé ọmọ, lórí ẹbí. Say, "Lord, we thank you. Lord, we appreciate you. Lord, we glorify you. Lord, we bless your name." Ọlọ́run, a yìn ọ́, a ronú jinlẹ̀, a dúpẹ́ fún oore gbogbo, a dúpẹ́ fún àánú gbogbo, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù, a yìn ọ́. Jésù, a fi ọpẹ́ fún ọ. Jésù, a fi ìyìn fún ọ. We thank you, Lord, for what you are doing. We thank Lord, Lord, for your love. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. Àánú rẹ tó pọ̀ bí iyanrìn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run. Tá a bá rí ibi tí mo ti ṣẹ̀ sí ọ, Ọlọ́run dáríjì mí èyí tí mo mọ̀. Ask the Lord God of heaven to forgive us all our sins, all our iniquities, all our trespasses. Ẹ pe orúkọ Jésù, kẹ́ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. I have sinned against you. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I have sinned against your word. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ẹ kó orúkọ Jésù dáadáa. Ọlọ́run, dáríjì àṣírí mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. My sin that will not allow me to experience you, God. Ẹ pe orúkọ Jésù, Olúwa dáríjì. Ẹ pe Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ sọ fún Ọlọ́run in every area that I have sinned against you, God. Somebody open your heart to Him and begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive every sin, all our iniquities, all our trespasses, our transgression before the Lord that might deny us of our blessing. Èyí tí ò jẹ́ kí Ọlọ́run gbọ́ wa, èyí tí ò jẹ́ ká rí ìyanu yìí, èyí tí ò jẹ́ kí ògo ìbú jáde. Ẹ pe orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi, all my sin. Ẹ rántí pé Olúwa sọ pé tá a bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní ọkàn àyà wa, ó ní Ọlọ́run ò ní gbọ́. Ẹ̀rọ mi ìfẹ́ tá a bá sọ pé kò sí ẹ̀ṣẹ̀, ó ní Ọlọ́run ò ní gbọ́. Ẹ ká sọ fún Jésù, Lord Almighty, Lord, forgive me all my sin in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sins, O God, all my iniquity, O God, all my trespasses, O God. Ẹ ká pe orúkọ Jésù. Mazikatali anzadia leprondo sikatelebo. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá, ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá, ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá, ṣàánú fún mi. Ọlọ́run, gbàdúrà yẹn, sọ fún Jésù pé èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ìwọ Ọlọ́run wá, Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa pé èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá, Olúwa ṣàánú fún mi. Ẹ sọ fún Jésù yìí, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá, Olúwa ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá. Ẹ pe orúkọ Jésù dáadáa. That I'm a sinner, O God. I come to you. Forgive me all my sin. Ẹ pe orúkọ Jésù. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá, Olúwa ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀ ké pè ọ́, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Tell the Lord to forgive those sins, forgive those iniquity, those trespasses, those transgressions against the word of God. Ẹ̀ṣẹ̀ wa gbogbo yẹn. Ẹ ká sọ fún Ọlọ́run. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá. Olúwa ṣàánú fún mi. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo àṣírí gbogbo. All my sin. Èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. All my sin. Tí ò jẹ́ kí n rí ògo ìwọ Jésù. All my sin that will not allow me to experience the power of you. Èyí tí ò jẹ́ kí n rí agbára ìwọ Ọlọ́run. Èyí tí ò fi jókòó fi dá sí ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ náà, Olúwa dáríjì. Bọ́lọ́run lánàá gbàdúrà pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí mi. Gbogbo àṣírí gbogbo níwájú Olúwa. All our sin Gbogbo àṣírí gbogbo níwájú Ọlọ́run. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Forgive me. Olúwa dáríjì, ṣàánú fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọmọlọ́run lánàá gbàdúrà pé kí Ọlọ́run kó ṣàánú, kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì, gbogbo àṣírí yẹn níwájú rẹ̀ sẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ yẹn níwájú Olúwa. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run lánàá gbàdúrà pé Jésù kò dáríjì ọ́. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. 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 Orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run alààyè. Ẹ̀jẹ̀ Jésù, ask the Lord to forgive you your sin, your iniquity before Him, your trespasses against His word, your disobedience before Jehovah God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò jẹ́ rí ìwọ Jésù, èyí tí ò jẹ́ rí ọlá ìwọ Ọlọ́run. Olúwa dáríjì mi. Mataliama ó sàtàlíàmà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Father, forgive me, O God. Father, forgive me, O God. Father, forgive me, O God. Father, forgive me my iniquity, my trespasses against your word. In the name of Jesus. Gbogbo ẹ̀ṣẹ̀ mi sí ọ̀rọ̀ rẹ, gbogbo ẹ̀ṣẹ̀ mi sí orúkọ rẹ. Jésù dáríjì mi, àìṣèfẹ́ rẹ tó, àtẹríba tó. Somebody confess it. Ìkàtà ìbínú yẹn nínú ọkàn, èròkérò, orúkọ Jésù dáadáa. Ọlọ́run dáríjì, ṣàánú fún mi. Àìdáríjì ọmọnìkejì, rántí pé ó ń dá àbá dáríjì ọmọnìkejì, ó ní Ọlọ́run ò ní dáríjì wá o. Ìkàrà bàbá ṣìkìrà. Father, we run to you. Forgive us all our sin. Forgive us all our iniquity, all our trespasses, our transgression. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, dáríjì mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi lónìí. Ẹ o kò yí. It's not today you have been praying, fasting, doing all kind of stuff before the Lord, and you are expecting certain things from Him. Mo fẹ́ ká wá gbàdúrà, ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, nínú àdúrà yìí, yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí ìpín mi lónìí. Olúwa yọ́nú sí mi kó gbọ̀rọ̀ mi rò. Olúwa yọ́nú sí mi kó dá mi lóhùn. Bẹ́ẹ̀ ká pe Jésù dáadáa bí tẹ́ wà sẹ́. The Lord should have mercy. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí ayé mi. Ẹ yọ́nú sí iṣẹ́ mi. Ẹ yọ́nú sí ayé ọmọ mi. Ẹ kó orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Òun ṣe ìyọ́nú àgbà o. Ìyọ́nú Ọlọ́run lélẹ́yìí o. Ní orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Tí àwọn àgbà yọ́nú sí Olúwa rẹ̀, tọ́lọ́run bínú, ayé Olúwa ò lè ṣe náà. Ẹ pé orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Àánú rẹ kó tọ̀ mí wá. Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa yọ́nú sí mi. Àánú rẹ kó tọ̀ ilé mi wá. Olúwa yọ́nú sí mi. Àánú rẹ kó tọ̀ ayé ọmọ mi wá. Ẹ pé orúkọ mi. Ìmọ̀ bí tẹ́ ti ń gbàdúrà. Èmi ò mọ̀ tẹ́ ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ẹ lè sọ fún lọ́wọ́lọ́wọ́ báyìí pé kí Ọlọ́run kó yọ́nú sí yín, pé kí àánú kó tọ̀ ayé yín wá, pé kí àánú Ọlọ́run kó tọ̀ iṣẹ́ yín wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Mẹ̀zíkà dálàmà oṣùtẹ́yà kàdóríà anda isokontia. Ẹ pe orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Kí ìṣe rẹ kó wọnú ayé mi lọ. Olúwa yọ́nú sí mi kó wò mí sàn. Olúwa yọ́nú sí mi kó gbà mí là. Àmọ́ Ọlọ́run lánàá gbàdúrà. Ó dá kó máa ṣe rere nínú ayé. Ó dá kí ohun rere kó bọ̀ sí. Olúwa yọ́nú sí mi. Màdéliàmà oṣù lè prendo sukataba. Ẹ pe orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Ẹ sọ fún Jésù. Màsíkètéyàmà oṣù tó yàbá rìpàtàyàbá màlíbàrúsù tó yàbá. Ẹ pe orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Kí ògo kó bú jáde nínú ayé mi. Olúwa yọ́nú sí mi. Kí ẹ wọ Ọlọ́run, ask the Lord to have mercy. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Màyé kàtàlíàmà Leprondo sikata lepranda tekelebo. Ẹ pé orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Pé orúkọ Jésù dáadáa. Olúwa yọ́nú sí ayé mi. Matalia náà leprendo sikate. Orúkọ Jésù dáadáa. Pé kí ọ̀run kó yọ́nú sí ọ. Olúwa yọ́nú sí mi. Orúkọ Jésù dáadáa. Olúwa yọ́nú sí mi. Leprendo sukate yaba. Somebody pray. Pé kí ọ̀run kó yọ́nú sí ọ lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí ayé mi. Somebody pray. Mazikatami maaraba osotoyaba. Rataliaba ushantebo. Orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí ìpín mi lónìí. Somebody pray that prayer. Lift your voice to Jesus. Sọ fún Jésù. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí ayé ọmọ mi. Olúwa yọ́nú sí iṣẹ́ mi. Olúwa yọ́nú sí ilé mi. Somebody pray. Ekatalia masoto yaba. La prendo suta yabo. Orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. In the name of Jesus. Olúwa yọ́nú sí mi. Yọ́nú sí ayé mi lónìí. Yọ́nú sí iṣẹ́ mi lónìí. Yọ́nú sí ilé mi lónìí. Ọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Pé kí ọ̀run kó yọ́nú sí ọ. Olúwa yọ́nú sí mi. Kí ìṣeré kó wọnú ayé mi wá. Somebody pray that prayer. Ask the Lord to have mercy upon you. Ask the Lord to have mercy upon your life. Ask the Lord to have mercy upon your home. Ask the Lord to have mercy upon your children. Ask the Lord to have mercy upon your marriage. Ask the Lord to have mercy upon you. Nínú àdúrà, yọ́nú sí mi. Kí ìṣeré kó wọnú ayé mi. Somebody pray. Kí ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà. Let my request be accepted before you, God, in the name of Jesus. Kí ẹ̀bẹ̀ mi, ọmọ náà lanu gbàdúrà, kí ìwòsàn, kí ìmúláradá kó jẹ́ tèmi. Somebody pray. I don't know what you are praying for. Ní orúkọ Jésù, kíkó náà lè yọ ọmọ rẹ gbẹ́jọ́ láyé. Ní orúkọ Jésù, Olúwa yọ́nú sí mi nínú àdúrà yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ yọ́nú sí ayé àwọn ọmọ mi. Ask the Lord to have mercy, mercy to prevail, mercy to prevail over your life, mercy to prevail over your children, mercy to prevail over your work, mercy to prevail in your life, mercy to prevail in the name of Jesus. Ẹ fi orúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Yọ́nú sí ìpín mi lónìí. Yọ́nú sí ìṣerere mi lónìí. Ní orúkọ Jésù. Àwọn Ọlọ́run lanu, ó sọ fún Ọlọ́run. Tell the Lord to show mercy. Mercy in every areas of your life, in every areas of your home, in every areas of your family. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí mi. Kí ìṣerere kó wọnú ayé mi. Kí àtúnṣe kó wọnú ọ̀rọ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Yọ́nú sí mi, bàbá. Ọlọ́run lanu gbàdúrà. Olúwa yọ́nú sí mi. Sọ fún Ọlọ́run alààyè pé kó yọ́nú sí ọ. Sọ fún Ọlọ́run alààyè pé kó yọ́nú sí ọ. Sọ fún Ọlọ́run alààyè pé kó yọ́nú sí ọ. Orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. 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 Orúkọ Jésù yẹn, pé kí Ọlọ́run kó yọ́nú sí ọ. Màkàdà yarama ó sì tó yàrá lè pẹ́ńdọ̀ síkà yàrá. Orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Kó oore kó ṣẹlẹ̀ nú ayé mi. Olúwa yọ́nú sí mi. Kó oore kó ṣẹlẹ̀ nú ayé mi. Olúwa yọ́nú sí mi. Pé kó oore kó ṣẹlẹ̀ nú ilé mi. Olúwa yọ́nú sí mi. Kó oore kó ṣẹlẹ̀ nú ayé àwọn èèyàn yìí. Yọ́nú sí ayé àwọn èèyàn yìí. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo tọ̀ wá, dìde fún ayé mi kó ràn mí lọ́wọ́. Olúwa, mo tọ̀ wá, dìde fún ayé mi kó ràn mí lọ́wọ́. Pé kó orúkọ Jésù. Ọlọ́run, I come to you, arise for my life, kó ràn mí lọ́wọ́. Ayé sọ pé o ò lè ràn mí lọ́wọ́. Remember chapter 3, remember chapter Psalm 3, Yes, ó sọ pé people are saying there is no help in God for my life. Tí èèyàn bá lè sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run lè ẹ̀ fílẹ̀, Ọlọ́run ràn án lọ́wọ́, ta ló wá fẹ́ ràn olú ẹ̀ lọ́wọ́? Ṣé èèyàn ló máa ran olú ẹ̀ lọ́wọ́? Ìgbà tí ayé bá ti pé Ọlọ́run kan ò lè ràn lọ́wọ́, tàbí wọ́n ti ro olú ẹ̀ pé pátá nìyẹn, wọ́n ti ro ayé ẹni ẹ pé pátá nìyẹn, wọ́n ti ro ìpín ẹni ẹ pé kò sí nǹkan kan mì kankan, àwọn ti bá tiẹ̀ jẹ́. Ibùdó Ọlọ́run gangan ò lè ràn lọ́wọ́. Hallelujah. Ohun tó ń sọ ni pé Ọlọ́run gangan, bí táwọn adá ayé ẹ̀rù dé, Ọlọ́run gangan ò lè gbé ń jà. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ah, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run, dìde fún ìrànlọ́wọ́ mi. You see, many are saying there is no help in God for him. Ọlọ́run gangan ò lè ràn lọ́wọ́. Ibi tó dojú ayé rẹ̀ dé, àdúrà gan ò lè ṣe fún. Ó ní, but he said many they being witnesses of my soul, there is no help for him in God. Ọlọ́run gangan ò lè ràn ayé ẹ̀ lọ́wọ́. Tó wá pé tó ràn ọ́ lọ́wọ́. Pàtàkì bá pé Ọlọ́run gangan ò lè ràn ọ́ lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ lórí ọmọ mi o. Ọlọ́run kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ lórí aya mi o. Ọlọ́run kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ lórí mi o. Ọlọ́run kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ lórí ilé mi o. Dìde fún ìrànlọ́wọ́ mi, bàbá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde. Màtórí àmàkùsàtáyàbà. Orúkọ Jésù, kó ràn ọ́ lọ́wọ́, kó wò ọ́ sàn, kó ràn ọ́ lọ́wọ́, kó gbà ọ́ là, kó ràn ọ́ lọ́wọ́, kó tú ọ sílẹ̀, kó ràn ọ́ lọ́wọ́, kó bọ́ ọ ṣe tiẹ̀ ní ọdún yìí, kó ràn ọ́ lọ́wọ́, kó gbé tiẹ̀ lé ọ lọ́wọ́. Orin tí ọkàn rẹ ń fẹ́. Somebody pray. Dìde, Ọlọ́run alààyè. Màsó toliamaga papada màsú tó toliaba. Óyá, óyá, óyá. Màsó tó tolikaba. Gbàdúrà. Olúwa, dìde ràn mí lọ́wọ́. Olúwa, dìde ràn mí lọ́wọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Wọ́n tó ti fàdúrà ránṣẹ́ sí pápápá. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá, ọwọ́ rẹ dà. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Máa wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Óyá, óyá, óyá. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Ayé retí. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Máa wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fúnra lọ́wọ́ ayé mi ò bàbá. Ọwọ́ rẹ dà. Mo ní ká Ọlọ́run kò dìde kó ràn lọ́wọ́. Kí ìyanu kó ṣẹlẹ̀ nínú àdúrà yìí. Bó ṣe kẹ́kọ̀ọ́ Ọlọ́run, kọ́ Ọlọ́run kó dìde. Bàbá, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Óyá, óyá, óyá o, máa wò mí níran. Má kọ̀ mí sílẹ̀ o. Dìde fúnra lọ́wọ́ ayé mi ò bàbá. Óyá, gbàdúrà. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Olúwa mi, dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Máa wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fúnra lọ́wọ́ mi ò bàbá. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Óyá, óyá, óyá o. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Wá ràn ayé mi lọ́wọ́. Wá ràn iṣẹ́ mi lọ́wọ́.
Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Bóyá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Nínú ayé mi, bàbá mímọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Bóyá gbàdúrà. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde kíákíá káyé lè mọ̀ pé wọ́n lọ́lọ́run. Bóyá o, Èdùmàrè gbé. Lórúkọ Jésù. Èdùmàrè gbé. Máìlì màsínò màkúrà bàbàbà. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Nínú ayé àwọn èèyàn yìí, bàbá mímọ́, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó dáná sá. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Nínú ayé àwọn èèyàn. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde o. Èdùmàrè gbéṣẹ́ rẹ. Ó yá, ó yá, gbàdúrà. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó yá, ó yá, sọ fún Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ooo. Àdúrà, a prayer must bring a result to you. It's just a simple thing. Kò sí magic mẹ́. Kakọ̀ ṣe ń tọ́lọ́ ní ká ṣe ẹ gbàdúrà, ká gbàdúrà. Ẹ pé kí ni kí n tún jó mọ́? Kò ní kí n jó mọ́. Kí ni kí n tún sàsì? Kò ní kí n sá anything sí. Ju pé kí n gbàgbọ́. And that's the practical life of a child of God. Believe what the word of God declared to us and put it to work and put it to practice. A doer of the word, not the hearers of the word. You put the word of God to work. Oníká gbàdúrà, ká sì gbàdúrà, and there should be a result out of it. Nǹkan láti jáde. Èyí gbàdúrà kí nǹkan má jáde. Kò dàpé kò pé nìyẹn. No matter what you are passing through, once is a help from the Lord. Ọlọ́run ò gbúdọ̀ turn èèyàn down. Ẹni tó bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ Ọlọ́run, ìrànlọ́wọ́ fún wọn rere. In the certain things náà, nǹkan tó pé yóò need náà, tí nǹkan ń béèrè lọ́wọ́ Ọlọ́run, tí èèyàn sọ pé ṣùgbọ́n nínú tó fẹ́ kọ́lọ́run fẹ́ tó ń béèrè fún ìwòsàn, báyìí lèèyàn ṣe ní ìwòsàn náà àgọ́ ara. You know, a little pain, you know what it is. Tàbí ẹni tí ọkàn ẹ̀ ń dààmú, tàbí ó ń wo ọmọ ẹ̀, ó ń wo ayé ọmọ ẹ̀ bó ṣe rí, tàbí ó ń wo nǹkan kan nínú ayé ara ẹ̀ pé eléyìí ò máa dá, eléyìí kò yẹ kí eléyìí wà bẹ́ẹ̀, kọ́lọ́run á kojú kún pé àmì dá sí kinní yẹn o, èmi ò lè rí kinní yẹn, ò lè rí kinní yẹn mú àkókò lọ rí bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Má wò mí ràn mọ́, ìdààmú yìí pọ̀ jù. Olúwa, má wò mí ràn mọ́. Arise, O God. Ayé ń retí ògo ìwọ Ọlọ́run lórí ọ̀rọ̀ mi. Wọ́n wo bí ó jẹ, wọ́n wo bí ó ṣe já sí. Ayé bá mi ń kà á. Ọlọ́run, dìde fún ìrànlọ́wọ́. Wọ́n bá mi ń kà á o. Ọdún báyìí báyìí ló ti bẹ̀rẹ̀. Ọdún báyìí báyìí ló ti wà ń bẹ̀. Ọdún báyìí báyìí ló ti wọlé ọkọ. Ọdún báyìí báyìí ló ti bí ọmọ yẹn. Yíkàlábà ó ṣàtòlà ọjọ́ orí rẹ̀ rèé. Ẹ pé orúkọ Jésù. Ayé bá mi ń kà, bàbá. Ó yá, dìde fún ìrànlọ́wọ́ mi. Ayé ń retí ògo rẹ̀. They are waiting. Ẹ pe orúkọ Jésù. They are waiting. Somebody pray. Ayé ń retí. Ayé ń dúró de ògo náà pé kó bú jáde. Ayé ń dúró de ẹwà náà kó farahàn. Àwọn náà ń porúkọ Jésù. Dé fún ìrànlọ́wọ́ mi. Àwọn náà ń gbàdúrà sẹ́. Olúwa, dé fún ìrànlọ́wọ́ mi. Ìwọ ni ògbórí mi sókè. You are the lifter of my head. Ìwọ tí ń gbé orí ẹni sókè. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tí ń gbé ẹrí tó ń gbé orí ẹni sókè. You are the lifter of my head. Ó yá, gbé orí mi sókè. Gbé orí mi sókè. Gbé orí ọmọ mi sókè. Ọ̀nà lanu gbàdúrà ní orúkọ Jésù. Ai basaya. Maeli makonda yama osatelia. Matelia deria asatoria ma osaia. Le preto shikelebo. Ẹ pe orúkọ Jésù. Olùgbé orí oní sókè. Gbé orí sókè. Gbé orí ẹni sókè. Ní orúkọ Jésù. Gbé orí ẹni sókè. Ó yá, gbé orí wọn sókè. Gbé orí Àbẹ̀ní sókè. Màkàlì Masáìlà. Ó yá, gbé sókè. Gbé orí Àbẹ̀ní sókè. Ó yá, gbé sókè.
Gbórí ayé àwọn èèyàn yìí sókè ní orúkọ Jésù. Gbé iṣẹ́ àwọn èèyàn yìí sókè ní orúkọ Jésù. Màtẹ́lí àmàkópa rúṣàlẹ̀. Àwọn ńlá ló gbàdúrà pé kí Ọlọ́run kó gbé orí rẹ sókè, that the lifter of your head to lift you up, kó gbé iṣẹ́ rẹ sókè ní orúkọ Jésù, kó gbé ayé ọmọ yẹn sókè. Ó yá, pé orúkọ Jésù dáadáa. Àwọn ńlá ló gbàdúrà. Àkókò ti tó, àkókò ìṣeré tó, àkókò ògo tó, àkókò ẹwà tó, àkókò ìbùkún tó. It's time to prosper. It's time to move forward. It's time to do great things. It's time to achieve. It's time to get there. It's time to have it. I don't know what you are praying for. Àkókò tó láti gbà. Àkókò tó láti rí ṣe. Àkókò tó láti rí bí. Àkókò láti rí gbàṣẹ́. Àwọn ńlá ló gbàdúrà. Àkókò ìṣeré rẹ tó ní orúkọ Jésù. Àkókò láti fọ ohun rere jáde. Ó yẹ ọmọ ńlá ló gbàdúrà. Àkókò ti tó láti débi ayọ̀ mi, bàbá. Ìwọ ló gbórí oní sókè. Ó dà kó gbórí àwọn èèyàn sókè. Orúkọ Jésù dáadáa. Ó yá, lanu gbàdúrà. Gbórí wọn sókè. Gbé orí wọn sókè. Ó yá, ní orúkọ Jésù. Gbé iṣẹ́ wọn sókè. Kò gbúdọ̀ rálẹ̀ mọ́. Ní orúkọ Jésù. Kò gbúdọ̀ wọlẹ̀ mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò sí bí èèyàn ṣe lè gbọ́n tó láyé. Kò sí bí èèyàn ṣe lè ní ọgbọ́n tó. Kò sí bí èèyàn ṣe lè ní ìmọ̀ tó. Ọlọ́run ò ṣe é jùnà. Ayé táyé lọ ní sọ pé I need Ọlọ́run, you don't need God. Pé o need kó gbàdúrà, kó ṣe gbogbo yẹn. I know I'm not saying that we should not apply wisdom, but Ọlọ́run ò ṣe é jùnà in everything in life. Kò ṣe é jùnà. Kí èèyàn gbàdúrà fún tó lówó, táyé bá ń kọ́, kí wàá nìyẹn ní láǹfààní owó tó wà ní? Tàbí tó fẹ́ débi kan láyé, ó débẹ̀, ayé òjò gbádùn ẹ̀. Like certain things. So Ọlọ́run kò ṣe é ignore. Ohun tí mo kàn fẹ́ sọ ni pé Ọlọ́run ò ṣe é jù sábẹ́ tébù pé mi nídìí ẹ mọ́ nìsín o. Kí ló dé? Torí pé mo ti ṣe rere. Mi nídìí ẹ mọ́ nìsín torí pé mo ti débi tó yẹ kí n dé. Ọlọ́run ò no, kò ṣe bẹ́ẹ̀, because you're always going to need him at all time. Olówó ayé yìí nídìí ẹ̀. Ẹni tó lówó ayé, gbogbo àwọn star tẹ́wọ́ ẹ̀, wọ́n nídìí ẹ̀. Wọ́n lè má mọ̀ nísìnyí. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ tó bá súnmọ́ mí nínú àwọn àmọ̀ kan tó ń ṣẹlẹ̀ sínú ayé ẹlòmíì. Gbà míì tí mi ò bá ṣe sọ, á jẹ́ pé nǹkan ṣe wo drug pa àwọn òun ṣe nǹkan kan. Hallelujah. Depression mú òun o. Kò ń ṣe owó nìkan. Kò ń ṣe pé ó nílé 10, ó fly private jet, ó ń gbé chain sọ́rùn, ń gbé gbogbo ẹ̀ tí gbogbo wa ń appreciate diamond ẹ̀, gbogbo aṣọ tó wọ̀, ó lé ó ń kàn náwó bó ṣe wù wọ́n, kò láyọ̀ ń rírí. Hallelujah. Nǹkan wà náà. Ọlọ́run ò ṣe ignore no matter. So òun náà la nílò. O lè ṣàṣeyọrí láì ní gbà, o lè ṣàṣeyọrí láì gbàdúrà náà, o lè ṣàṣeyọrí láì ní, ó lè ṣe possible àti ó lè possible kó má mọ Ọlọ́run. Ẹlòmíì kò ṣe lọ kí àwọn ẹlòmíì kò ṣe lọ kó mọ Ọlọ́run. Ẹlòmíì ò mọ Ọlọ́run tí life ẹ̀ better àtẹ̀pẹ́ kò mọ Ọlọ́run náà, kò ń gbàdúrà náà, orí ẹ̀ dẹ̀ pé ó dẹ̀ ṣe gbogbo ní business ní gbogbo ẹ̀, kò dẹ̀ it's not a Christian, oṣù nígbàgbọ́. Bẹ́ẹ̀ ni mo lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò ní ìrètí ohun gbogbo, kò ní ìrètí, kò ní ó lè dàpọ̀ ó dùn lénìí, gbà tí gbogbo ẹ̀ máa wẹ́kẹ́tẹ́ tó máa ṣẹlẹ̀, ó lè lójú wa, ó lè ta ló mọ̀lá? Ẹni tó mọ̀lá ni à bá sọ̀rọ̀, òun náà ni Ọlọ́run yìí. Èyí ó mọ̀lá òní lè yẹn rí. Just appreciate the man now because of his present state now. We appreciate people because of their present state of mind or what they are doing now. We appreciate them. We look unto them. Pé ní ìbá kò mọ Ọlọ́run, kò sí kankan, kò gbàdúrà, kò lọ church. Present state ẹ̀ lórí ọ̀la rẹ̀ tọ́lọ́run ti rí pé ẹ̀ ní ohun tí ó gbẹ̀yìn rẹ̀ rí, ohun tó ń wò rí. Ṣùgbọ́n tó bá lè gbàdúrà, tó bá súnmọ́, òun lè yí dànù. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tí mo gbẹ́kẹ̀lé, ìwọ tí mo fi ayé mi fún, májàyé gàn mí. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé kò sí ìrànlọ́wọ́. Alágbára sọ pé kò sọ́nà àbáyọ fún mi o. Ogun lè sọ pé àwọn ti parí ọ̀rọ̀ mi. Olúwa, dìde, ràn mí lọ́wọ́, kó gbè mí níjà.
Olúwa, dìde kó gbẹ̀tọ́ mi jáde. You see, you are the lifter of my head. Ìwọ ni ò gbé orí tó ń gbé orí ẹni sókè. Olùgbé orí ẹni sókè láyé. He is the lifter of our head. Ẹ pe orúkọ Jésù. Ó yá, gbé orí mi sókè kí ìmọ́lẹ̀ kó jáde. Gbé orí mi sókè kí n kúrò nínú òkùnkùn ayé. Kí iṣẹ́ mi, kí ọ̀nà mi kúrò nínú òkùnkùn ayé. That your life come out of darkness, come out of failure. Gbogbo ohun tó ń bá mi jẹ́, aṣọ ẹ̀dọ̀ fún ayé mi kó dópin. Àwọn ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ tó ń gbórí ẹni sókè, mazikatoria makushatayaba lemprenda tikelebo mazukatayaba, the lifter of our head. Ẹ pe orúkọ Jésù. Mezuketeliama kusheteliaba. Somebody pray. Ask the Lord that the lifter of your head to lift you up in this season. Orúkọ Jésù dáadáa. Mazuketelia makotoliaba. Madokaripatoliabo. Orúkọ Jésù dáadáa. Ask the Lord that the lifter of your head. Imbazukandelebo. Somebody pray. Ọlọ́run tó ń gbé orí ẹni sókè. Tell him to lift you up. Tell Jehovah God to lift you up in the name of Jesus. Ask the Lord, the Lord God of heaven, to lift you up right now. My Lord and my Father. Ẹ pe orúkọ Jésù dáadáa. That the lifter of your head to lift you up in this year. That the lifter of your head to lift you up in this hour. Ọlọ́run, orúkọ Jésù dáadáa. Ask the Lord. Maziketelia. Orúkọ Jésù. That the lifter of your head to lift you up. Orúkọ Jésù dáadáa. That the lifter of your head to lift you up. Ẹ pe orúkọ Jésù. That the lifter of your head to lift you up. Ẹ pe orúkọ Jésù. That the lifter of your head to lift you up. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Mazukatelia. Sọ fún Jésù lọ́wọ́ that the lifter of your head to lift you up in this season. Orúkọ Jésù sẹ́ that the lifter of your head to lift you up. Ẹ pe orúkọ Jésù. God, lift us up right now. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord that the lifter of your head to lift you up in the name. Gbogbo tó ṣe lòdì nínú ayé mi kó parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run, gbogbo ọwọ́ tó gbógun ti ògo Ọlọ́run nínú ayé mi. Gbogbo ẹni tó rí Ọlọ́run, tó rí ògo Ọlọ́run nínú ayé ẹ, tó ní kò ní tàn. Olúwa, dójú ti agbára náà. Gbogbo ẹni tó ní kí ayé ẹni ṣiṣẹ́ láyé. Gbogbo ẹni tó ní kí ọmọ ẹni dààmú. Olúwa, dójú ti agbára náà nínú ayé mi. Gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára, agbára náà kò di asán. Gbogbo agbára tó ń ṣe ìlòdì nínú ayé rẹ lónìí, gbogbo agbára náà di asán. Gbogbo agbára tó ń ṣe ìlòdì lórí ayé rẹ, gbogbo agbára tó ń ṣe ìlòdì nínú ayé ọmọ rẹ, gbogbo agbára kágbára tí ń ṣe lòdì lórí ọ̀nà mi, agbára náà kó wọlẹ̀ láti sísìn lọ. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára tí ò fẹ́ kó gbádùn ọmọ, gbogbo agbára kágbára tí ò fẹ́ kó ògo Ọlọ́run bú jáde, bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Gbogbo agbára gbógun ti ayé ẹni, adójú ti ayé ẹni, ìwọ agbára kágbára èyí tó ń ṣe lòdì nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, ìwọ agbára náà kó parẹ́. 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 Gbogbo agbára kágbára èyí tó ń ṣe lòdì nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, gbogbo agbára kágbára èyí tó ń ṣe lòdì lórí ayé mi, gbogbo agbára kágbára èyí tó ń ṣe lòdì nínú ayé ọmọ mi, gbogbo agbára kágbára, ẹ pe orúkọ Jésù yẹn. Gbogbo agbára kágbára Mazikatoria makushatayaba. Gbogbo agbákágbá èyí tó ń ṣe lòdì lórí ilé mi. Ẹ sọ fún Jésù. Agbára náà kò di asán lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo agbára tó ń ṣe lòdì nínú ilé mi. Ẹ pe orúkọ Jésù. Agbára náà kò di asán lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo agbára tó ń ṣe lòdì nínú ilé mi lọ́wọ́lọ́wọ́. Every power in your life, every power in your home working contrary to you, every power working contrary to your life. Gbogbo agbára tó ṣe lòdì lórí ọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, porúkọ Jésù dáadáa. Gbogbo agbára yẹn, gbogbo agbára kágbára, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ètekéte. Every power that say no to that progress in your life, power that is denying you of the blessing, gbogbo agbára tí ń dènà ire, èyí tí ń dènà ògo Ọlọ́run, èyí tí ń dènà ẹwà Ọlọ́run, èyí tí ń dènà ìbùkún Ọlọ́run lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára, gbogbo agbára aṣọ ayé ẹni dòfo, gbogbo agbára barijẹ́, gbogbo agbára yíre dànù. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára kágbára lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody open your heart to God. Gbogbo agbára kágbára lórí iṣẹ́ mi, gbogbo agbára kágbára lórí ayé àwọn ọmọ mi. Ẹ pe Jésù. Ìwọ agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ di asán lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára kágbára èyí tí ń dí ògo Ọlọ́run lọ́wọ́ lórí ayé mi. Somebody pray. Every power working against your life, power that is saying no to your progress, saying no to your success, power that is denying the blessing, denying your joy. Agbára kágbára èyí tí ń fa ire Ọlọ́run sẹ́yìn, èyí tí ń fa ògo Ọlọ́run sẹ́yìn, èyí tí ń fa ìbùkún Ọlọ́run sẹ́yìn lórí ayé wa lọ́wọ́lọ́wọ́. Agbára náà lórúkọ Jésù kò di asán. Ìwọ agbára kágbára èyí tó ń ṣe ìlòdì, ìwọ agbára kágbára èyí tí ń ṣe ìlòdì lórí ayé mi, ìwọ agbára kágbára tí ń ṣe ìlòdì lórí ayé àwọn ọmọ mi, ìwọ agbára kágbára tí ń ṣe ìlòdì lórí iṣẹ́ mi. Mazika toria oso toriaba ripotoria masutoriema mazuketelia azikatelebo. Orúkọ Jésù. Ìwọ agbára kágbára èyí tí ń ṣe lòdì nínú ilé mi, bàbá, ẹ fi orúkọ Jésù. Agbára yẹn kó di asán. Agbára yẹn kó di asán. Agbára yẹn kó di asán. Ẹ fi orúkọ Jésù. Olúwa, sọ agbára yẹn di asán. Ẹ pe orúkọ Jésù dáadáa. Agbára yẹn kó di asán. Ó dà kí ìmọ̀ yẹn kó dòfo. Gbogbo agbára yíre dànù. Gbogbo agbára barijẹ́, aṣọ dòfo ní orúkọ Jésù lórí ayé yín lọ́wọ́. Ẹ pé Jésù. Olúwa, sọ agbára yẹn dasán. Olúwa, yí agbára yẹn dànù. Gbogbo agbára kágbára, every power working against us, working against the blessing of God, gbogbo agbára jínigbé, gbogbo agbára kágbára, gbogbo àránsí. Ẹ sọ fún Jésù tó ń dènà ògo Ọlọ́run nínú ayé wa lónìí. Gbogbo agbára tí ṣiṣẹ́ bàjẹ́ yẹn ní orúkọ Jésù. Gbogbo agbára kágbára mazika tó rí àmà ó ṣàtàyàwá. Ẹ pé orúkọ Jésù. Agbára náà kò di asán. Ẹ pé orúkọ Jésù. Agbára náà kò di asán. Agbára náà kò di asán. In the name of Jesus. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára kágbára èyí tó ń ba ire Ọlọ́run jẹ́, èyí tó ń da ire rú nínú ayé wa, tí ò fẹ́ kí ògo Ọlọ́run bú jáde, èyí tí ò fẹ́ kí erékeré ẹ kàn ọ́. Somebody pray and talk to God. Ọlọ́run, sọ agbára yìí di asán. Olúwa, bà agbára yìí jẹ́ lórí ayé mi. Olúwa, bà agbára yìí jẹ́ lórí ilé mi. Olúwa, bà agbára yìí jẹ́ lórí iṣẹ́ mi. Olúwa, bà agbára yìí jẹ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pé orúkọ gbogbo agbára tó lọ́wọ́ sọ̀rọ̀ mi. Nǹkan míì láyé ńgbà míì, things some people trying to do certain things, ìyẹn lè fẹ́ ṣe nǹkan tẹ́ pé Maybe because of knowledge, not understanding of things or no tí ò sí ìrànlọ́wọ́, ó lè má possible tí a fẹ́ ṣe nǹkan. Ṣùgbọ́n ohun tí òkùnkùn bá ti lọ́wọ́ sí, that's a different thing now. Sometimes èèyàn lè fẹ́ ṣe nǹkan, maybe you don't know it, èèyàn lè má ní òye yẹn. So kò yẹ bọ́, so èèyàn lè má ní òye kí yẹn or kí èèyàn má mọ bí èèyàn ṣe máa ṣe. Ok, téèyàn bá mọ bí èèyàn ṣe máa ṣe kí yẹn, someone will find it so difficult. A ṣe díẹ̀ because kò ní òye yẹn. Àìlóye nǹkan ó lè mú kéèyàn pẹ́. Ṣùgbọ́n ohun tí òkùnkùn bá lọ tí a fẹ́ ṣe nǹkan yẹn tí ò wá rí ṣe, tó yẹ pé òkùnkùn ló lọ́wọ́ sí ẹ o, dàkẹ́ èèyàn níbi ìtúsílẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run nìyẹn. Ohun tí ayé lọ́wọ́ sí lórí ọ̀rọ̀ mi, Olúwa parí ẹ̀ lónìí. Arákùnrin kan ti lọ sí hospital, wọ́n ti lọ sí hospital lọ, wọ́n gbé lọ sí hospital, gbé lọ gbogbo ẹ̀. Àwọn ò rí nǹkan kan, àwọn ò rí nǹkan kan. Wọ́n náà ti lọ hospital, ló bá dé lálẹ́ ìjọ yẹn pé, "Pásítọ̀, àwọn ti lọ hospital, àwọn ti lọ sí gbogbo ẹ̀, kò sí nǹkan kan." Àwọn àkíyèsí orí gbogbo orí à ń san mọ́lẹ̀ ni, gbogbo ẹ̀ ṣáà ń ṣe. Hallelujah. Like they have been to the doctor, only doctor, they test the necessary test tó yẹ kán ṣe, wọ́n ti ṣe, ṣùgbọ́n kíní ẹ̀ náà ò kú lọ. So àwa gbàdúrà, ìyanu ṣẹlẹ̀. So ohun tó ṣẹlẹ̀ pé Ọlọ́run lọ, ó nídìí Ọlọ́run, ẹni yẹn nídìí Ọlọ́run. So certain things in our life like pé àìlóye put us there, àmọ́ bá ṣe máa ṣe ló fà wá síbẹ̀. Àrùn ìrànlọ́wọ́ pé nobody to help you, to support you, whether financially, ló jẹ́ kí ẹ wà ní ipò yẹn. Gbogbo ẹ̀dọ́ Ọlọ́run náà kápá o. Gbogbo ènìyàn Ọlọ́run kápá. Kéèyàn ní ìdùnnú lọ́wọ́lọ́wọ́ èèyàn, Ọlọ́run ló máa speak to the heart of men to come to help you. Ọlọ́run ló máa bọ́ ọkàn ènìyàn sọ̀rọ̀ láti wá ràn yàn lọ́wọ́. Gbogbo ènìyàn nídìí Ọlọ́run, àti ilé tí ayé lọ́wọ́ sí àti tí ayé ò lọ́wọ́ sí. Gbogbo ènìyàn nídìí ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ you don't need to pray. Ohun tó lọ́run yóò yẹ kó lọ yanjú ẹ̀ fúnra rẹ̀. Kò sí nǹkan tí èèyàn lè yanjú, kò sí nǹkan tí èèyàn lè yanjú fúnra rẹ̀ tọ́lọ́run ò bá yanjú ẹ̀. Hallelujah. So gbogbo ẹ̀, ṣùgbọ́n ohun táyé bá lọ́wọ́ sí, it makes so difficult because that's the oppress of the devil. A child of God cannot be possessed by the devil, but he can be oppressed of the devil. Ọmọ Ọlọ́run, ẹni tó bá mọ Ọlọ́run, tó jẹ́ ti Ọlọ́run, kò lè gbé èṣù wọ̀, èṣù lè gbé wọ̀, torí kò ti ní Ọlọ́run nínú ayé. Ṣùgbọ́n that person can be oppressed. Èṣù lè jẹ́ yá, ó lè oppress ẹ̀, ṣùgbọ́n kò lè gbé wọ̀ pé kò gbé wọ̀, kó possess ẹ̀. Ẹni tó fàyè ẹ̀fọ́ tó pé Jésù máa yẹ pé tó mọ tó ń ṣe pé Jésù lòún jẹ́, èṣù lè gbé wọ̀, kó máa yẹ kó máa gbé wọ̀, kó máa hàn, torí pé ẹ̀mí tó wà nú ẹ̀. Ṣùgbọ́n it can be oppressed of the devil. Èṣù lè pọ́n lójú, ó lè dànù ọ̀nà rẹ̀, ó lè ṣe gbàgbà. Ẹ̀ka pòpọ̀ Jésù, gbogbo tí ayé lọ́wọ́ sí, Olúwa yìí mú ọwọ́ ayé kò lórí ọ̀rọ̀ mi lónìí. Ẹ̀tọ́ tí ohun tó ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kó yọ ọ́ lẹ́nu, Olúwa pa kinní náà lẹ́nu mọ́. Ohun tó ní kó dìde sí ọmọ mi, Olúwa pa lẹ́nu mọ́. Arákùnrin kan, school wà pàtó wọn, ó kò bẹ̀ sí sọ kọ́tàkọ́tà. Ẹ ti mọ̀ pé ayé lọ́wọ́ sọ́rọ̀ ẹ̀ ni. Ó bẹ̀rẹ̀ sí sọ kọ́tàkọ́tà, ọ̀rọ̀ ò pé mọ́. Ẹ bí orúkọ Jésù, gbogbo tó ń lọ́wọ́ sí, every intervention of darkness, pray that God of heaven to step in. Olúwa dá sí lónìí. Gbogbo tí a mo fẹ́ kó gbàdúrà wúrí àmàsáìdà ọmọ ńlá ní orúkọ Jésù. Gbogbo tí ayé lọ́wọ́ sí lórí ọ̀rọ̀ mi, jáde, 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 jáde. Gbogbo tí àlejò òkùnkùn sá sí lórí ayé ọmọ mi, ní orúkọ Jésù, jáde. Gbogbo tí àlejò òkùnkùn sá sí nínú ilé mi, jáde, jáde. Ó ní àyà yóò pa wọn, wọn ó sì bẹ̀rù jáde nínú kọ́lọ́fín wọn níbi tán sá sí. Ní orúkọ Jésù, lé wọn jáde. Ẹbí orúkọ that God should send them away in the name of Jesus. Ẹbí orúkọ Jésù dáadáa. Makotoria makushatiyaba.
Lẹ́kàndórí amakusanteyaba lẹ́pẹ̀ndó síkẹtẹlẹ́bọ̀. Gbogbo ń tẹ́ ayé lọ́wọ́ sí, gbogbo ń tẹ́ ayé dá sí, gbogbo ń tẹ́ ẹni òkùnkùn dá sí, ohun tó ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, ogun àránsí ní orúkọ Jésù lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ àìrọ́kọ yẹn, lórí ọ̀rọ̀ àìríṣẹ́ yẹn o, ní orúkọ tó ti ń wá láti jọ yìí, lórí Olúwa lè jáde. Gbogbo àlejò yẹn tó jáde. Somebody pray. Mo orúkọ Jésù, ó dá ayé lọ́wọ́ sí lórí ayé mi, jáde, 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 jáde. Ask God to send those things away. Those things must depart from you. Leave your life alone. Ó yẹ kó jáde, kán pòórá, kán pòórá, kán pòórá, kán pòórá, kán pòórá. Gbogbo agbára òkú kó pòórá, gbogbo agbára ọ̀tá kó pòórá, gbogbo ohunkóhun kó pòórá, gbogbo ètekéte kó pòórá, gbogbo àbákábà kó pòórá, gbogbo ìmọ̀kímọ̀ kó pòórá, gbogbo ọwọ́kọ́wọ́ kó pòórá ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, ní orúkọ Jésù. Gbogbo tí òkùnkùn ṣe lọ́rọ̀ kó dáwọ́ dúró. Gbogbo tí òkùnkùn ṣe lọ́rọ̀ kó dáwọ́ dúró. Gbogbo ọfà òkùnkùn, gbogbo ọfà ọ̀tá, gbogbo ọfà òkùnkùn lórí ilé mi, lórí ọmọ gbogbo, jáde, jáde inú agbára mi, jáde lórí iṣẹ́ mi, jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹni tó ní kójú kó tì ọ́ lójú ó tì. Ṣàmì dáadáa, àmín. Ọ̀rọ̀ ni mo sọ lórúkọ Jésù. Gbogbo ẹni tó ní kójú tì ọ́ ní ojú ó tì. Ṣàmì dáadáa. Gbogbo ẹni tó ní kí ojú kó tì ọ́ lójú máa tì. Gbogbo àwọn ètò ojú máa tì, tó bá ti lóru ẹ̀ sí ọ bí kojú kó tì ọ́, àwọn lójú máa tì. Ṣàmì ẹ o. Gbogbo èèyàn tó bá sọ pé ibikíbi tó bá lè wà lórílẹ̀‐èdè alàyè yìí, níbikíbi tó bá sá sí, níbi tó bá kíbi tó bá lọ, tó bá ti lólò pé ojú máa tì ẹ́ ni, àwọn lójú máa tì. Torí Ọlọ́run ti gba ìtìjú tiẹ̀, ó sì ti fún ọ ní ògo. Gbogbo ẹni tó ní kójú tì ọ́ lójú máa tì. Ṣàmì dáadáa, àmín. Ó máa ilé àṣàyà. Gbogbo ẹni tó ní kí ojú tì ọ́ lójú máa tì. Gbogbo ẹni tó ní kí ojú tì ọ́ kó tì ọ́ lórí ọmọ. Ẹni tó ní kójú tì ọ́ lórí iṣẹ́ yẹn, gbogbo ẹni tó ní kójú tì ọ́ lórí ìgbàlódé gbogbo lójú máa tì. Ìwọ gba ìdáláre látòní lọ, ẹ̀yin gba ìdáláre látòní lọ, ẹ̀yin gba ìdáláre, iṣẹ́ yín gba ìdáláre, ọmọ yín gba ìdáláre, ilé yín gba ìdáláre, ọ̀nà yín gba ìdáláre. Ọlọ́run tẹ́ ẹ ké pè lórúkọ Jésù kó tó dá yín lóhùn. You see, there is no help. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé kò sí ìrànlọ́wọ́ fún wọn nínú Ọlọ́run. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé, tẹ́ ké pè lórúkọ Jésù, ó yẹ lọ rí àánú rẹ̀ gbà, ó yẹ lọ rí orí ọ̀fẹ́ rẹ̀ gbà. Ọlọ́run tẹ́ wojú ẹ̀, ó yẹ lọ rí àánú rẹ̀ gbà, ó yẹ lọ rí orí ọ̀fẹ́ rẹ̀ gbà. Ọlọ́run tẹ́ ké pè látòrí àmà ó ṣàtà, tẹ́ gbẹ́kẹ̀lé inú àdúrà yìí, tẹ́ sọ pé màá bá sọ̀rọ̀, ẹ jẹ́ kí n ké pè, kí n fọ̀rọ̀ mi lọ lẹ́ẹ̀kan sí i ní orúkọ Jésù, ó yẹ lọ rí àánú rẹ̀ gbà, ó yẹ lọ rí orí ọ̀fẹ́ rẹ̀ gbà. Ojú ò ní tì yín. Ọlọ́run náà kó dìde fún yín, Ọlọ́run náà kó gbè yín níjà, Ọlọ́run náà kó ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ọlọ́run yẹn kó fà yín lọ́wọ́, kó fà yín lọ́wọ́ sókè. Ogun àránsí ò ní mú ọ ní orúkọ ètè òkùnkùn ní orúkọ Jésù, àtàbà rẹ̀ kò ní ṣẹlẹ̀ lónú ayé yín. Ó yẹ lọ rí orí ọ̀fẹ́ gbà. Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́ yín, Ọlọ́run kó dìde fún ìgbèjà yín, Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́ yín, Ọlọ́run kó dìde fún ìgbèjà yín. Kẹrí àánú rẹ̀, orí ọ̀fẹ́ rẹ̀ kó dájú lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ rẹ̀ kó dájú. Ẹ lọ rí àánú Ọlọ́run, ẹ lọ rí àánú Ọlọ́run. Ìtura kó dé bá ayé yín, ìtura kó dé bá ayé yín, kó dé bá ayé ọmọ yín. Ìtura kó dé bá ayé yín, ìtura kó dé bá ayé ọmọ yín. Ẹ lọ gba òmìnira, ẹ lọ rí àánú Ọlọ́run. Ohun tẹ́ ẹ fẹ́ nú àdúrà, ọ̀run kó ṣe fún yín. Ohun tẹ́ ẹ béèrè, kó Olúwa kó dáhùn. Ju bẹ́ẹ̀ ṣe béèrè lọ kó ṣe. Ó lè ṣe, agbára rẹ̀ ká, ó lè ṣe ju bẹ́ẹ̀ ṣe béèrè kó ṣe fún yín. Bí ẹbí ju bẹ́ẹ̀ ṣe wá síwájú rẹ̀ kó ṣe fún yín. Ọlọ́run kó dá yín lóhùn. Ojú àdúrà ò ní tì yín.
Ojú àdúrà ò ní tì yín, ayé ò ní yọ̀ yín, ẹ̀gàn yín dópin lónìí o. Ẹ lọ rà àánú gbà, oore ọ̀fẹ́ kó dájú fún yín. Gbogbo èèyàn tó gbàdúrà tó wá ọmọ inú àdúrà yìí, Ọlọ́run kó dá yín lóhùn. Lord, if everyone trusting God for the fruit of the womb, receive it now, receive it now, receive it now, receive it now. Ní orúkọ Jésù, eléyìí tọ́lọ́run ti fún ọ kò ní bàjẹ́. Eléyìí tọ́lọ́run ti fún ọ kò ní bàjẹ́. Eléyìí tọ́lọ́run ti fún ọ kò ní dàrú. Lórúkọ Jésù, wọ́n yàn, wọ́n yanjú, wọ́n di ńlá. Gbogbo tó nílò láti bímọ láyé, ọ̀run ó gbé lé ọ lọ́wọ́. Ọkọ ni, aya ni, owó ni, ohunkóhun tó nílò láti jẹ́ ọlọ́mọ ní orúkọ Jésù, ó yá, Ọlọ́run kó gbé lé ọ lọ́wọ́. Kó rí tiẹ̀ bí, kó rí tiẹ̀ bí, ò ní yàgàn kú. Lórúkọ Jésù, ọ̀n tẹ́ ti bí kò ní sọnù. A ní sọmọ nù, a ní sọmọ nù, a ní sọmọ nù. Ní orúkọ Jésù, a ò ní sọmọ nù. Àpáyé, Sátánì ò ní pọmọ apáyé ẹ, kò ní kú ṣùgbọ́n yóò dààmú. Ìdá màkọ́rì màsílẹ̀ wà ilẹ̀ káfíńlà ó sàrẹ̀ kàtàlíà. Lórúkọ Jésù, gbogbo ìmọ̀ yẹn di asán. Gbogbo ìmọ̀ yẹn di asán. Ètè yẹn bàjẹ́, ètè yẹn bàjẹ́. Ò ní dààmú, ayé ò ní pọ́n ọ lójú. Ẹyẹ lórí ọ̀fẹ́ gbà bẹ́ẹ̀ ló sì. Ọlọ́run tó ìmísí Ọlọ́run kó wọnú iṣẹ́ lọ, ó wọnú ọ̀nà lọ pọ́nmi tó parí, ìyanu kó fara kí oṣù. Today is the last day of the month. Gbogbo tẹ́ ẹ fẹ́, gbogbo tẹ́ ẹ fẹ́ nínú ayé yín, lórúkọ Jésù, kó bá oṣù yìí lọ. Today is the last day of the month of this month. Gbogbo tẹ́ ẹ fẹ́ kó bá oṣù yìí lọ, kò gbúdọ̀ padà wá mọ́, ẹ gbúdọ̀ rí mọ́. Ayọ̀ kó jẹ́ tiyín, kí inú yẹn kó dùn, kọ́kàn yín kó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ó yẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ fún Ọlọ́run kankan. Kí ni kí lẹ̀yin ń gbàdá, kí lẹ̀yin fẹ́ kí Ọlọ́run ṣe? Ohun tẹ́ ẹ fẹ́ yẹn, ó yẹ sọ. Ọlọ́run, ọmọ mò ń wá o. Ọlọ́run, aya mò ń wá o. Ọlọ́run, ọkọ mò ń wá o. Ọlọ́run, ìwé ìgbélú ni o. Ọlọ́run, iṣẹ́ tó dáa ni o. Kí mi náà lè fi iṣẹ́ ṣe rere ni o, mò ń wá o. Kí ìrìn àjò kó gbè mí ni, kójúmọ́ tì mí ni mò ń wá o. Ó yẹ fọ̀rọ̀ lọ. Ẹ fi ọ̀rọ̀ lọ́lọ́run, talk to him about it. Ẹ fi ọ̀rọ̀ lọ́lọ́run yẹn kó ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè, kó dá yín lóhùn bẹ́ẹ̀, kójúmọ́ ṣe tì yín o. Bẹ́ẹ̀ ṣe sọ kó rí bẹ́ẹ̀. Kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe béèrè. Láyé lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín. Kólúwa kó fi àmì oore fún ọ. Ṣàmì dáadáa. Ẹ àmì oore yóò ṣẹlẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀. Ẹ pè mára yín pé àmì ohun rere yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní ayé mi. Àmì ohun rere. Ẹ ó mọ̀ fún ọ lówó mọ̀. Àmì ohun rere ní gbogbo ọ̀nà yóò bẹ̀rẹ̀ pé sọ́jáde, ó pè mára rẹ. Àmì ohun rere yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. A sign for great things, a sign for good things begin to happen for you. Àmì ohun rere yóò ṣẹlẹ̀ ní ayé rẹ, yóò ṣẹlẹ̀ lórí iṣẹ́ rẹ, yóò ṣẹlẹ̀ ní ayé ọmọ rẹ. Àmì ohun rere kó bẹ̀rẹ̀ sí farahàn, kó rí bẹ́ẹ̀ fún yín. Jésù Olúwa wa, àmín, àmín. Ìrètí rẹ ò ní dá sófo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Just put in mind that the prayer continue tomorrow. And I told you anytime, if there is grace tonight, I'll be back tonight. If there is grace, let me put it. Torí ọ̀fẹ́ bá wà. Hallelujah. Yeah. So, but there's prayer tomorrow by God's grace, and also by 6, let's believe 6, and also the rest, we shall know the rest of the time. And I know Lord Jehovah God will do great things in your life in Jesus' name. That person you keep on, don't let me address your case, just delete it by yourself.
You know, that person you are posting that thing, delete it. No. I pray the Lord you will God will do great things in your life in Jesus' name. I pray the Lord you will God will do great things in your life in the name of Jesus. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé, kẹ́ rí àánú gbà, àánú kó farahàn. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé, kẹ́ rí àánú gbà lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé, kẹ́ rí àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Father, cover that water by your blood. Ẹ̀jẹ̀ Jésù kó yí omi ẹ̀ka, kó mú ìwòsàn wá láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed. God bless you tonight. God bless you. Bye bye.